Good people, Ramadan Kareem. Ṣe ń gbà wọ́n dáadáa sóń lọ bó ti yẹ kó lọ. Ẹ mọ̀ pé àti ju psychopath ilẹ̀ ní ó sì ń lọ dẹ̀dẹ̀dẹ̀. Fatu rẹ̀ náà sì ń bọ̀ o, ó sì bọ̀, àmọ́ kí n tó délẹ̀ ká má máa dá yín dúró láti fẹ́ ju aṣẹ́wó lẹ̀. Aṣẹ́wó start show ẹ̀, ó tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí show báyìí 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 báyìí. Ẹ lọ sórí Mobimpe TV. Don't forget to subscribe o. Subscribe so that you can always see updates. Subscribe and turn on your post notification. Yeah? Aṣẹ́wó will start showing. Yeah? Tó bá ti ń show, kẹ́ ẹ wo.
Ó ti ń show already.
Ẹ̀tọ́ Aṣẹ́wó is showing now on Mobimpe TV. You need to go and see it. While we wait for Psychopath to go bọ̀ ó bọ̀, ẹ fọkàn yín balẹ̀ lórí yìí o. Ní àṣẹ̀ṣẹ̀ ń pè inú rẹ̀ lọ́wọ́ ní o. But Aṣẹ́wó ní tún lọ́wọ́ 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 lọ́wọ́. Go and watch it and thank me later. Ẹ ní dáhùn.